Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nípa ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ ìràwọ̀, mo kí gbogbo ilé, ṣe dáadáa lẹ́wà o. Àwọn ọmọ ẹran kan wá, wọ́n pera wọn ní àwọn aráabí, àwọn oníjàgídíjàgan. Wọ́n wá sí DM mi ní WhatsApp pé, "Ah, ọ̀gbẹ́ni, ó ti ń lọ fà o." Mo ti ń sọ̀rọ̀ lọ fà. Ó yẹ kí n play voice note mánu yìí ni tó pera ẹ̀ láàfáà Sulaimon àbí kí ló pera ẹ̀. Mo ti ṣépè fún wọn páyé wọn máa bàjẹ́ ni o. Mo ṣépè fún wọn gidi gan because mi mọ̀ nǹkan tó kàn pẹ̀lú nǹkan tèmi ń ṣe lórí platform mi. Kò sí nǹkan tó kàn yín náà, mi mọ̀ ẹ́ rí náà. Tó bá follow mi, tó wá rí pé bí mo ń ṣe nǹkan tó yẹ pé bí mo ti fi jáṣẹ́ ẹ̀, then wàá lọ túṣẹ́ mi so iṣẹ́ yẹn ti já nìyẹn. Tó rọ́mọ Yorùbá ni mí, mi ń ṣe ọmọ àlè. Ìfẹ́ ti so wá pọ̀. Alákọ̀ọ́kọ́ bọ́dẹ̀ ṣe ń ṣe níran àwa Yorùbá ni wípé ká ṣiṣẹ́ ká lè là. Wọ́n sọ pé ká gbàyàn. Ẹ lè ṣiṣẹ́ tẹ̀ mọ̀ nípa ẹ̀, ẹ lè fi là, but not by scam. Kí ni mo sọ̀rọ̀ ìràwọ̀ fún tàì sọ̀rọ̀ ìràwọ̀ fún? Ìdí táwọn arábí fi ń DM mi ni wípé iṣẹ́ ti já, bèbí ti ṣẹ́jú, mo ti ń gbé lọ fà. Wọn ò mọ̀ pé màá débí, wọn ò mọ̀ pé màá débi stage tí màá máa sọ̀rọ̀ ìràwọ̀. Wọn ò mọ̀ pé mo gbọ́n débẹ̀. Ó bá wọn lójijì torí ó sọ nínú statement, nínú voice note, pé kí ni mo mọ̀ nípa ìràwọ̀ tí mò ń sọ̀rọ̀ ìràwọ̀. Ẹ mọ̀ nǹkan tó fà á? Gbogbo ilé, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n mi. Nǹkan tó fà á ni pé nǹkan tó fi ń jẹun nìyẹn. Wọn ò ní ever sọ fún yín láyé pé kẹ́ ẹ wòràwọ̀ yín. Wọn á náà máa bá yín ṣe istikhara ni. Nǹkan tó máa sọ fún yín nìyẹn pé á bá yín ṣàdúrà sí. Ẹ̀yin aṣáà máa sọwọ́ mọ́gọ́, ẹ̀ máa sọwọ́ àdúrà lójoojúmọ́. Kọ́ mọ̀ pè yín lóru pé wọ́n rí nǹkan sí yín, kẹ́yìn náà tẹ́wó. Kọ́ pè yín lọ́sàn-án, kọ́ rí nǹkan sí yín láì rí nǹkan kan. Irọ́, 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 vision na scam. Àwa la lè sọ fún yín. Ìwọ tó bá fẹ́ bọ́ lóko ẹrú, kó bọ́ lóko ẹrú. Ìwọ tó bá dẹ̀ ní bọ́ lóko ẹrú, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Èèyàn kan ṣàjẹmúgun ẹnìkan bọ́tà bá ti ń sọ fún ẹ pé la ojú ẹ, irọ́ pọ̀, tètè ya máa já. Ìdí tí wọ́n fi ń sọ tó fi wá ń tákù mí sìn, mo ti block wèrè kan nínú àwọn méjèèjì. Mo ti block ìkan tó dìgbà tí mo ṣépè fún tán, mo block ẹ̀. Ó dẹ̀ máa wo program yìí. Mo wá rí kò yẹ kí n block ẹ̀ kí n lè ráyè play voice note. Ó dùn mí, ìgbónára ni mo fi block ẹ̀ dànù pé wèrè, kí ló ń ṣe yín? Wọ́n pè yín lábì fúnra rà ẹ̀ pa fún yín mọ́. Tó bá sọ pé ẹgbẹ́sìn lọ́wọ́, ẹ jẹ́ káwọn èèyàn rí the value of the religion tó wà lọ́wọ́ yín. Gbàtẹ́ tí rí pé rọ́ọ̀dì gbogbo ẹ̀ wá ń ta gidi bọ̀, ẹ má ta gidi bọ̀ fún wa. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn àfáà Yorùbá wà. Ẹ̀yin àfáà Boko Haram, ẹ dẹ̀yìn lẹ́yìn mi. Tẹ́ ẹ bá dẹ̀yìn lẹ́yìn mi, ẹ má sọ, ẹ má tẹ́ bá ti rí, ẹ má wá sórí WhatsApp. Tẹ́ bá ti rí mi one on one, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ hate mi. Tó bá ti jẹ́ pé nǹkan tó gbé lọ́wọ́ ó wà òkè, ó ṣúọ̀ fún ẹ, tó bá ti rí mi one on one, mọ́ wá sí WhatsApp mi wá di ẹ̀wọ̀n mi pé kí ni mo mọ̀ nípa kinní kan àbí story mọ́. Tó bá ti rí mi one on one, ó dàbí pé àwọn kan máa ń tẹ̀lé wọn, máa gbé kọ́ńkà ṣùtì dání. Tó bá ti rí mi one on one, ìwọ kọ̀ ṣe rádaràda. Tó bá ti mọ̀ pé àfáà ni ó ní nǹkan tó gbé lọ́wọ́ tó ṣúọ̀ fún ẹ, mo challenge ẹ. Tó bá ti rí mi one on one ni kó tó sọ̀rọ̀. Mọ́ fi èbú pọ́n mi lé o, mọ́ pè mí lọ́mọ ẹ o. Gbogbo àwọn ọ̀bẹ ṣe máa ń bòdì láti sọ̀rọ̀ lórí WhatsApp yẹn, ẹ wá sí gbangba kẹ wá sọ. Tẹ bá ti rí mi wọ́n, mo máa ń rìn káàkiri ìgboro. Mo pàdé aláàjì kan lówódé láìpẹ́ yìí. Nígbà tí mo lọ sówódé, mo ń repo ni. Ṣé bí mo ń gbé ní, ṣé kinní kan mo ń gbé ní, mo wọ̀ pé ọmọ Yorùbá ni yín àbí kò sí wèrè. Mo dẹ̀ yọ̀ mọ́ wọn, akíra wa, kò síjà. But ẹnìkan tó bá tún wá padà bí ẹnìkan dáa nínú gbogbo àwọn oníjìbìtì, àwọn olè, àwọn 419, àwọn wọ̀bí àtẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, ẹ ti pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, kéèyàn má lè sọra ìdí customer yẹn, ẹ máa make sure pé wreck ẹ̀ down, ẹ máa make sure pé bá tiẹ̀ jẹ́. Ẹ̀sùn yín pọ̀ lọ́wọ́ mi, ẹ̀yin kan tí wọ́n ń pè ní àáfà, torí kì í ṣe gbogbo àáfà. Mo ní ẹ̀gbọ́n ọmọ bàbá lọ́mọ ní àáfà, mi ò kàn lọ́mọ ìyá láàfà ni, torí mọ́mì mi kò wá láti ìdílé Christian, kò wá láti ìdílé Muslim, ìdílé olóríṣà nìyá tó bí mi ti wá. So mi ní ọmọ ìyá tó jẹ́ àáfà, àbọ̀ mo ní ọmọ bàbá tó jẹ́ àáfà. Àwọn eléyìí dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ gbajúmọ̀ṣẹ́ wọn. Wọ́n mi rò pé wọ́n jàjà ẹ̀sìn rí nínú ilé wa. So mo wá wà wọ́ndà pé ìjà ẹ̀sìn kọ́lẹ̀ yín Boko Haram kí ní burúkú yìí jà, ẹ ti pa àwọn èèyàn sáyé. Àfáà kan wà tán tí report ẹ wà lọ́wọ́ mi. Mo sì wá ń fẹlẹ́, mo bá fẹlẹ́ fà wọ́n létí ni kí n tó bẹ́ speaker. Tí bá máa padà wá, tó bá bí ẹni àfáà kan rí tó bá padà challenge mi lórí ọ̀rọ̀ ìràwọ̀ dé, tó bá padà bí ẹrẹ, màá wá bẹ́ speaker, gbogbo àṣírí tẹ́ fi ń jẹun, màá tú gbogbo ẹ̀ pátápátá online. Eléyìí tó bá ti bí ire nínú ẹ̀yin 419, ẹ tún wá, ẹ wá sí WhatsApp mi. Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ máa gbọ́. Ṣé rí téèyàn bá ti mọ ìràwọ̀ ẹ̀, ẹni tó bá ti mọ ìràwọ̀ ẹ̀, ó ṣòro parọ́ fún. Àṣírí tí mo fẹ́ bẹ́ fún yín lónìí nìyẹn. Ṣé rí weaking point, nǹkan tó tí 1 million, 100 million èèyàn face Challenges tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń fèsì lénìí, inú ìràwọ̀ ló ti wá. Inú àìmọ̀ràwọ̀ rẹ, àìmọ̀ nǹkan tó dáa fún ọ ní challenges ọ̀pọ̀lọpọ̀. Tí mi sọ pé gbogbo ẹ̀ o, kì í ṣe pé kò sógun ìdílé, kì í ṣe pé kò sí ìjà ìlara, kì í ṣe pé kò sógun ọ̀tá, ò wà o, but ẹ jẹ́ kí n sọ pé 80% àwọn tó ń fèsì challenges lénìí, inú star ló ti wá. Ṣé wá rí ibi tí oúnjẹ wà ń bẹ̀, máa já yín tán. Ṣé rí bá a ṣe ń wá, bá a ṣe jọ ń yanjú ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ẹ tẹ́ bá ti bọ̀rọ̀ àwọ̀ yóò ti tán, ẹ̀ṣẹ̀ lè máa ṣiṣẹ́ sára iṣẹ́ yẹn, á máa dáhùn, ẹ̀ máa wà ókè. Bá ṣe jọ ń yanjú ẹ̀ easy way yẹn, kò easy níbòmí o. Èmi tí mo ń sùn lálẹ́, tí yẹ pé tí 9 ò tí 9 àti 10 ò tí lù ń sìn, àfi tí n bá ní message, tí mo ní business tí mo ń ṣe, tí n bá níṣẹ́ lẹ̀ tí mo ń ṣe, tí mi ò dẹ̀ ní appointment, tí mi lásì, tí ò sẹ́nì kankan tí mo fún appointment, kẹ́lì 11 tó lù, máa sùn. Ó da 1 àbí 2 kí n tó jí, torí máa ṣe súre, máa ṣe gbogbo ẹ̀ fún ara mi àtàwọn ọmọ mi. Mi kì í jókòó àdúrà fún yàn lọ́fà lẹ́yìn kí n bá yàn bọ̀ra wọ̀, kí n dẹ̀ ṣe kí ni, kí n gbójú bẹ̀, torí kò ṣeé ṣe fúnrú èmi, ọmọ ọkọ, ọmọ tán bí nílé rere, kí wọ́n máa fi yàn ṣe jẹun jẹun. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ti nífẹ̀ẹ́ àwọn ọmọ tó ń bí kò ní parọ́ láyé, torí nǹkan tí wọ́n ń pè ní àti bọ̀tán, ṣe ti lọ, ṣe ti wá bọ̀tán, ọjọ́ alẹ́ ń dúró dolé kálukú. Ìwà tó bá wù, gbogbo ẹ̀dá tó bá ti nífẹ̀ẹ́ ọmọ tó bí láyé kò gbọ́dọ̀ mọ́ parọ́ fún yàn. Ìyẹn lèmi ń ṣe. Wọ́n ti wá rí i pé mo ti fẹ́ bẹ́ speaker ibi ìràwọ̀ tí mo ń gbẹ́nu lọ yẹn. Tí bá ti gbé àwọn èèyàn débẹ̀, mo ti clear road, kò ní sí jẹun jẹun mọ́. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn, torí ẹlòmíì bó lálàá, ó ti pe ẹni tó ń bá ṣiṣẹ́ yẹn nìkan. Wọ́n fẹ́ máa ṣèmí náà bẹ́ẹ̀ bọ̀. Àánú àwọn èèyàn ọmọ Yorùbá ń ṣe mí ló yẹ kí n sọ pé èmi àtọlọ́hun lọ̀rọ̀ mi yé. Kí n ṣe pé mo jẹ́ nǹkan kan, èèyàn bíi tiyín náà lèmi náà. Mi lè máa parọ́ fún yín pé mo ń ṣàdúrà fún yín kí ẹ wá máa tẹwó sí mi láì kí n ṣe pé ẹ jẹ́ ATM. Kò sẹ́dá àlàyé kan tí mo bá ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tí n bá ti bá yín ṣiṣẹ́ tán, mi tún pè yín láéláé. Ẹ̀yin àwọn kan tí ẹ máa sọ pé bàbá Saheed ẹ̀ kí ń pè wá, àóga ó tọ́jọ́ mẹ́ta ẹ̀ tí ẹ̀ kí ń béèrè èèyàn. Kò sí nǹkan tí mo fẹ́ béèrè yín fún, nítorí pé mo mọ̀ pé lálàáfíà lẹ wà. Tẹ bá wá notice pé nǹkan ń ṣe yín fúnra yín, lẹ máa mọ̀, tẹ máa sọ fún mi. I can never see any vision for you. Stop scamming, stop deceiving yourself. Don't let them continue to be deceiving you. I can never ever see vision for you. Tèmi ni wípé tí ọjà èèyàn bá ń ṣe ségesège, tí ò lọ déédé, ẹjá béèrè question lọ́wọ́ ẹ̀: ṣó o mọ̀ra wẹ́? Tí ò bá mọ̀, ṣó o máa wò ó ká lè fi mọ ibi tí issue ti wá? Tábàlẹ̀ ti get issue, tó bá jẹ́ pá tú àṣínà lẹ́ máa lò, bó jẹ́ wẹ̀gún wèpè lẹ́ máa lò, bó jẹ́ ràṣàsí lẹ́ máa lò, bó jẹ́ nǹkan back to sender lẹ́ máa lò, anything tẹ́ bá fẹ́ lò, ó wà. Tèmi nìyẹn. I can never ever see vision for you people. Mi ń ṣọ́ máa lè Yorùbá o. Mo níṣẹ́ lóríṣiríṣi. Mo mọ̀, èmi ni mo ránṣọ tí ẹ wò yìí, aṣọ tí mo wọ̀ yìí, ẹ wò, èmi ni mo rán. Èmi Saheed Ire ni mo rán aṣọ, èmi ni mo ránṣọ sọ́run ara mi. Èmi ni mo native lóní 2025, èmi ni mo ránṣọ sọ́run ara mi. Mo mọ̀ nípa agriculture, mo dẹ̀ practice ẹ̀. I'm a musician. I have a lot of work that I'm using tí mo fi ń jẹun. I'm also a traditional man. Mo ti fẹ́ quit kínní. Ẹ̀yin fans, ọ̀pọ̀lọpọ̀ yín ni ò jẹ́ kí n quit ẹ̀, torí mi rò pé mi fẹ́ mu níṣẹ́ tẹ́lẹ̀. But this one, we talk to this one pé ah, Saheed ni, Saheed ni, Saheed, Saheed. Mo dẹ̀ rí pé ah, contract náà ń wá ń bíbá, mo rí gain díẹ̀ díẹ̀, mo dẹ̀ kú sọ dìṣẹ́. Mi ìfẹ́ mu níṣẹ́ tẹ́lẹ̀, but mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ń jì sọ́fìn nǹkan tí wọ́n mọ̀. A lot of people in darkness tó jẹ́ pé wọ́n ti fi irọ́ dè wọ́n mọ́lẹ̀. Mo tú wọn dànù ni pé irọ́ náà ń pa fún yín, irọ́ náà ń pa fún yín. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ tí mi ò fẹ́ sọ. Eléyìí tó dé ìyàwó oníyàwó mọ́lẹ̀, tó ti bímọ méjì fọ́kọ ẹ̀, tó dé mọ́lẹ̀, tó padà wá bímọ méjì fún lẹ́yìn ìgbà tó ní ẹ̀wọ̀n lè fẹ́ra wọn, ẹ̀ kó wá lọ́jọ́ 7 nílé wọn, lọmọbìnrin yẹn jẹ ló fún ní nǹkan jẹ, tó fi bímọ méjì. Ó ti bímọ méjì tán kójú ẹ̀ tó là. Ẹ̀yin àfáà, ẹ jẹ́ ṣọ́ra yín. Ẹ bá jẹ́ kára ran bọ́ǹbù lọ́wọ́ o. Máa tú yín láṣìírí, máa dẹ̀ play gbogbo voice note yín jáde, gbogbo bọ́n ṣe dárúkọ yín àtàyìn kan tẹ́ wà nílọrin. Máa fọ́ gbogbo ẹ̀ lójú yányán. Tó bá ti wá bí ẹrẹ, tó bá ti rí mi wọ́n náà wọn, tó bá ti mi ṣìgìdì kó dún. Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé mọ̀ kí mi ò sọ̀rọ̀? Mi kì í ganu sílé onílé. Ẹ má ganu wá sọ́dọ̀ mi o. Téèyàn bá ganu wá sọ́dọ̀ mi, á collect o. So mo kọ́kọ́ fẹ́ ṣe tọmọlúàbí náà. Tó bá ti wá bí ẹnìkan rí nínú wọn, kó wá sí WhatsApp mi, kó wá sọ̀rọ̀ dáradára. Gbogbo àwọn ẹ̀sùn tó ti fi kàn wọ́n for the past one years, 2 years, tí mo lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ àti receipt tó fi sanwó fún wọn, màá bẹ̀ sí speaker. Ẹ wá rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Ẹ jẹ́ àwa rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Àwọn èèyàn rẹ̀ wọn sínú, wọ́n fẹ́ kí n ṣe program yẹn ní káwọn wá kó ní kálukú wá bẹ̀ sí kọ experience sábẹ́ comment section. Ẹ wá, ẹ má wá sọ́dọ̀ mi o, ẹ jókòó jẹ́jẹ́ yín o. Mi ò kí ń ṣàfà, mi ò ṣara yín o. Ẹ ta àwọn sàwáwù yín lọ. Tẹ bá bẹ́ẹ̀ bí ẹ bá fo gate, kò jù bẹ́ẹ̀ lọ.